Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá, ìwọ, èmi pè ẹ́ pè ẹ́ seven times tó gbà.
Ẹ filẹ̀ bá sọ̀rọ̀.
Pé wọ́n ti máa bẹ́ẹ̀ kú. Wọ́n wá lè parí ẹ.
Orí òpè, orí òpè.
Yóò ní ilé pẹ́ pẹ̀lú nọ́mbà
Adékúnlé ọmọ Afọdúnrìn, bí mo ṣe ní kórí fún ẹ lẹ́nu àríbẹ̀ fáwọn ọmọ mi. Wàá rí pé mi ò tẹ̀ pàdé mi kankan ní. Mo kàn fẹ́ jẹ́ kọ́mọ
ẹ̀gbọ́n bá wà nígbà tẹ̀ tẹ̀.
Ìwọ ni kò change change
Wá tẹ̀ ọ̀pá tó wá jọ wọ same colour. Mo mú yín kó.
Yóò sì máa ṣàdúrà.
Congratulations. Continually to enjoy the fruitfulness of the Lord in the land of the living. You will never lack. You will never lack. Ojú òní tiẹ̀ o. Láàárín ìwà àtìyàwó ẹ, èṣù nígbà yìí. Àwa yóò nígbà yìí. Agbára Elédùmarè. Àwọ̀ títò tó bá gbé wáyé ló máa ń gbé lọ sọ́run. Ojú ò ní fi ẹ́ lẹ̀ sáyé. Ọwọ́ ò ní fi ẹ́ lẹ̀ sáyé. Apá ò ní fi ẹ́ lẹ̀ sáyé. Gbogbo tó bá ń fẹ́ ní dáadáa lọ́wọ́ Gbogbo tó bá ń dáadáa Ọlọ́run á ṣe fún ẹ.
Mo pinnu àdúrà yẹn ni òkú.
Kúnlé.
Má jẹ́ gbà.
Congratulations, my brother from another mother. Ó pọ̀, rẹ́ mi. Ó tó bẹ́ẹ̀, a ṣe bẹ̀rẹ̀ ní. We no dey do am before, but they go hear am. Àti dé.
Àjọ fún àdúrà yẹn ni.
Àdúrà ò ṣe dá jíjẹ.
Let's go, sir. Wọ́n bọ̀, ẹ jẹ́ kan wọlé náà, ẹ jẹ́ kan wọlé náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kan wọlé náà. Brother.
Oya, chief.
Okay, sir. Ọ̀gá mi. Ọ̀gá mi sir, ẹ sá ṣe eré kébèké tó ká tó máa wọlé. Just one, sir. Ẹ ṣe eré kébèké ká tó wọlé, sir.
Wà níbí ní ọ̀dọ̀ Kúnlé ọmọ Afọdúnrìn táwọn èèyàn mọ̀ sí Kúnlé Afod. Nínú mi dùn gan láti wà níbí. Kúnlé jẹ́ èèyàn dáadáa, Kúnlé jẹ́ director, Kúnlé jẹ́ actor, Kúnlé ti wà nínú iṣẹ́ yìí látọjọ́ tó ti pẹ́. So opportunity ńlá ó ní fún wa láti rí Túndé, láti rí Kúnlé ọmọ Afọdúnrìn ní àárín wa. So gbogbo ọ̀nà bó ṣe lè wù kí busy tó, mo gbọ́dọ̀ wà ń bí lẹ́ni láti celebrate Kúnlé ọmọ Afọdúnrìn. Thank you so much. Kẹ́ ẹ máa retí bíi báwo wọ́n léèyàn ṣọjọ́ òbí ẹni, kí ni kẹ́ ẹ máa retí?
God bless you.
Bílẹ̀ bílẹ̀, ẹ̀hẹ́n, ti Kúnlé Afọdúnrìn gangan.
Abdulhafiz Abiodun Seriki Ọlọ́pọlọ, popularly known as Hafiz Ọwọ́.
Ẹ kí ló ń ṣe báyìí lẹ́yìn sá?
Èmi ò tiẹ̀ mọ̀, mo sáré pé mo kàn dá nkárá, mo dẹ̀ wọ fìlà, èmi dẹ̀ ń bọ̀ ń tèmi. Gbàtí mo á dé, mo wá gba ẹ̀dúró, ṣé òye kan ti gẹ̀ẹ́tì mi? Kí ni bẹ́ẹ̀dẹ̀ bá ṣe àfọ́ọ̀dù àti ìkówójọ tó fẹ́ fi jà wá lólè òun màláwá bá mi bàyìí bá naturally. Anyway, à ń celebrate Adékúnlé Afod, ọmọ ìyá nurse lẹ́ni. Then a dẹ̀ ń ṣe fundraising fún organisation ẹ̀, Kúnlé Afod Film Production. Reason tá a ṣe wà ń lu Ìbàdàn nù.
Ẹ Kúnlé Afod òtún ni kò ṣàmù olóko, ó ti ń ṣeré, ó dàgbò tọ́jọ́ mẹ́ta bọ̀ èyí tó ṣe tuntun yìí, kí ni káwọn olólùfẹ́ Kúnlé Afod, kí ni kó máa retí nínú eré tó ṣe?
Ẹ̀yin náà ti sọ ẹ lóòdù ni kò ń sáìmọ̀ fọlọ́kọ. Fíìmù tí wọ́n bá dẹ̀ ń ṣe tó ti lé ní 30 years, torí èèyàn ò bá dọ́ta, ó yẹ kó máa ṣe best ni. Kò dẹ̀ ń ṣe tó o ti ṣe sẹ́yìn láyé fẹ́ fi appreciate ẹ̀, bí òun ṣe ń tó o bá ṣe presently làwọn èèyàn á fún ọ pé, "Ah, fíìmù tí bọ́bọ́ yẹn ṣe last." So èèyàn ní láti tẹpamọ́ tó bá ń ṣe ní present situation ni. So eléyìí, èmi gbà pé nǹkan gidi ló máa wà ní sinimá yìí. Bẹ́ẹ̀ ni, kò tọ́pẹ́, ẹ ṣeun.
Kamilu ti dòde, Mr Composer o. Àdìgún Adé tí ń jẹ́ composer mi o, mo dé alóyin lóhùn mi o. Kamilu mo dé òde, Mr Composer o, Àdìgún Adé mi. Ẹ ṣáà ti rí, orúkọ mi ní Alhaji Adékọ́lá Tìjání tí wọ́n máa ń pè ní Kamilu Kompo. Ẹ àtòrí nǹkan méjì wá bíbá yìí lọ́jọ́ tòní, àtòrí ọmọ yín ni ọmọ alálùbáríkà Kúnlé Afod, Kúnlé Afọdúnrìnbí, Alhaji Mọ̀nsúrù. Mọ̀nsúrù ni bàbá àtìyá sọ ọmọ wa náà ni. À ń ṣe ìfilọ́lẹ̀ sinimá, àdẹ̀ ń ṣe ayẹyẹ ọjọ́ òbí. Ọjọ́ òbí àmọye ọdún tó gbé àdẹ̀fẹ́ mọ̀, ṣùgbọ́n kó tún bọ̀ dàgbà jù bẹ́ẹ̀ lọ. A kí gbogbo àwọn olólùfẹ́, a kí gbogbo gbajúgbajà, a kí gbogbo àwọn èèyàn kàbìtìkàbìtì, èèyàn kàǹkàkàǹkà, gbogbo ẹ̀yin tẹ̀ ràǹkàrà náà, a kí yín pé irú eléyìí tá à ń ṣe yìí náà kò ní tán lẹ́ọ̀dẹ̀ tì yín o, torí ọmọ yín Kúnlé Afod, ẹ wò ó, òní máa dùn, ó dẹ̀ máa dùn fún gbogbo yín náà. Gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti wá, gbogbo ẹ̀yin tẹ́ ra aṣọ tẹ́ láǹfààní láti wá, ìbìrè náà ló ní já sí. Á dẹ̀ kí gbogbo àwọn agbóhùnsáfẹ́fẹ́ wa náà láti ìbẹ̀rẹ̀ títí tó fi dópin pé sàkáìmọ́sà sáírì sáírì tààrà sí mọ́ mọ̀ sí pàpà kayára èdè mi ni mo lọ yẹn pé Ọlọ́run á máa jẹ́ kẹ́ rí ìyá ẹ̀ ní yàyàkuyà. Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.